Elédùmarè, ṣebí wọ́n ní gbogbo ohun tó dá dáradára ni, kí ló wá dé tó dá mi báyìí?
Dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè tó bá já.
Irú dùgbẹ̀dùgbẹ̀ wo ni bá máa mì lókè tí apá ẹgbẹ́ ayé ò ní ká?
Lóòótọ́ lọkọ mi jọba, ṣùgbọ́n ọkàn wa ò balẹ̀. Inú fu, àyà fu, lèmi àti kábíyèsí wà nínú ààfin.
Ó ní àṣírí kan tí mo ti ń fi pamọ́ látijọ́ yìí.
Ẹ̀yin náà mọ̀ pé àkàndá èèyàn ní kábíyèsí.
Èmi ọba Adéyẹmí Kúṣọrọ, mo fún ní ọjọ́ 7 kó fi ẹnu ẹ̀ ká.
Ayé o, wàhálà ti ṣẹlẹ̀.
Nípa pé kí n lọ fẹ́yàwó méjì, ṣé kò tó rò ni?
Mo láǹfààní láti sọ fún yín pé kábíyèsí ti múyàwó wálé.
Kọ́mí bọ̀. Kò ní bò wọ́n ní àṣírí àbí?
Àṣírí wo ló mọ̀?
Màmá, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
Àṣírí tó bá mọ̀ jẹ́ kó gbénu ẹ̀.
Ọmọ 10